Ẹ káàbọ̀ sórí ìkànnì ẹ fọbalẹ̀ fún dáadáa fídíò tó ń ṣó ẹgbẹ́ wa, a sì máa pílẹ̀ fún ẹ̀wọ̀ ẹ̀wọ̀n àkọ́kẹ́ fìdílé àbíkẹ́ fìdílé ẹ̀kọ́ kẹ́ máa bá wa ká lọ bọ́ ètú pẹ́ẹ́pẹ́ àṣírí nínú fídíò. Ẹ̀wọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé táwọn bá ti rí àwa kì í sọ. Ẹ̀wọ̀ ẹ bá wa subscribe kí lè máa jẹ àǹfààní content wélé lágbo òṣèré. Ẹ̀wọ̀ láìfòpá pọ̀lọpọ̀lọpọ̀ jù fídíò náà rèé, ẹ̀ka sojú abẹ́ ń kó.
Olórí burúkú Gúnmi, Gúnmi tí ó ṣòfò àti tó pẹrẹ ní Miyetti Allah tí ń kó bọ̀n, tó ń kó bọ̀n burúkú burúkú kiri, tó ń pààyàn, tó ń kidnap yẹn, tó ń ṣe òfò nílùú yín bẹ̀yẹn. Ẹ rọ̀rọ̀ sọ o. Ẹ wá ń pariwo pé kí Tinubu lọ́ba yẹn mú Sunday Igboho. Ẹ ní sí oríire. Ẹ ọdún 8 ni Buhari lò. Buhari ò mú Fúlàní kankan sí cell báwọn ti ń dà lúrú rè. Èmi àti Kánú lónìí kan lọ pa. Ọdún 8, ẹnìkankan ló burúkú gbẹ̀yìn tẹ́ ń sọ̀rọ̀ gbẹ̀yìn olórí burúkú àtolóbùkú tó pẹ̀rẹ̀ ní general kí ló pẹ̀rẹ̀ tó wọ agbádá òfò tí ń dárúkọ mi yẹn, ó ń dárúkọ tèmi. Ikú òjijì ni ó pa ọ́. Wọ́n tó ń dárúkọ mi pé kí Tinubu mú mi yẹn, ikú òjijì ni ó pa ọ́. Wọ́n Haúsá Fúlàní tó dárúkọ mi, ó ní sí oríire, àwọn ọmọ rẹ̀ ò ní jèrè ẹ̀. Kí ni tiẹ̀? Kí ló dé mi àti ẹ̀ pọ̀? Ṣé Fúlàní? Ṣé mi jẹ́ Fúlàní tó rí pé mo kọlà ní Yorùbá ni mí náà? Kí ló ò lè mọ? Ò ṣe sọ pé kí Buhari ó mú Gúnmi nígbà yẹn? Ó sì sọ pé kí Buhari ó mú Gúnmi, kó mú Miyetti Allah wèrè tẹ́ ìjọ ń sọ orí bútẹ́ ń kó bọ̀n ìyà kiri ń bẹ̀ yẹn gbà yẹn. Ẹ wá ń sọ pé kí Tinubu bá yẹn mú mi. Ẹ rí pé ẹ ti ya wèrè. Ọdún 8 ni Buhari lò, kò mú Fúlàní kankan. Fúlàní kankan ò dìde ní North kó sọ̀rọ̀ pé ohun tí Buhari ń ṣe ọ̀dà. Kò sẹ́ni kankan tó sọ̀rọ̀ nù yín. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ ní ṣe oríire. N kò jìnnà pàgbọ́ ẹ̀ tẹ́ ẹ sọ pé kí Tinubu mú mi, ẹ ní ṣe oríire.
Àti ẹ̀fẹ́ congratulate, àfẹ́ congratulate ara wa pé tó láàrin ọ̀sẹ̀ kan yìí o, àwọn kidnapping, àwọn ajínigbé, àwọn tó ń ṣe kidnapping ò jíyàn gbé. A lè sọ pé tó a week yìí o, ẹ jẹ́ kí gbogbo wa ká congratulate ara wa pé ká congratulate ara wa láàrin ara wa yìí pé tó náà lọ, àlàáfíà wà, kò sí sílùú nìyẹn. Gbogbo ẹni tẹ́lẹ̀ ní fi mẹ̀kúnnù lọ́kàn balẹ̀ ńlu yẹn, Ọlọ́run ní fi lọ́kàn balẹ̀. Kí ló dé tóun tẹ́ lè fi ṣèlú ń bẹ lọ́wọ́ yín? Tóun tẹ́ lè fi ṣèlú ń bẹ lọ́wọ́ yín tó yẹ pé tẹ́ bá kú ẹ̀ ní gbèrò ọ̀run. Gbogbo àṣírí wọn ni màá tú. Wọ́n ti tà wá fáwọn àgbáyé, àwọn pípé wọ́n ti ta ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí ń bọ̀. Àfi kí gbogbo ọjọ́ jígìrì ká dìde, ká fèsì àwọn pípé yẹn, ká bá wọn jà gan. Wọn ní nǹkan kan tó fẹ́ ọ̀fà wa. Tó bá ti fẹ́ dìbò, tó bá ti pín 5,000, 2,000 láwọn yẹn lọ́wọ́, á tún ti gbàgbé ìyà ọdún 4 tá a jẹ sẹ́yìn. Ó yẹ ká ronú o, ká lè fọwọ́sowọ́pọ̀ ni o. Wọn ò ní èrò gidi kankan, àwọn pípọ̀ yẹn, wọn ò lérò gidi kankan fún àwọn ọ̀dọ́. Ẹ ńgbà tọmọ yunifásitì ń sọ̀kadà, tọmọ yunifásitì ń ṣe mọ́rúwá, táwọn ọmọ yunifásitì tó ń kàwé, tó ń ní good result lọ́wọ́, tó ń lọ ń sọ lóṣò, sọ yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Gbogbo àṣírí wọn ni màá tú lẹ́kùnrẹ́rẹ́ tí màá ṣàlàyé bóyá jẹ́, tẹ́rù máa ba ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn. Màá tú. Mi ò lè wá kó lè jó ilé bàbá yìí. So Ọlọ́run ìjọba bàjẹ́ fún ẹ ló lè fẹ́ mi. Ẹni bá fẹ́ bú mi, ìyànràn yín, kálukú lè sọ ohun tó wù. So ìyẹn lè sọ nǹkan tó bá wù, kálukú lè fẹnu ẹ̀ sọ nǹkan tó wù. Gbogbo ohun tí kálukú bá sọ yóò kẹsàn, yóò jèrè ẹ̀. Nǹkan tó bá lọ́mọ yẹn bú lọ́nà láyìn tó lọ́mọ ọ̀rọ̀ pamọ́ ẹ̀ wọn ní Ọlọ́run. Gbogbo ẹ̀ tẹ́ nífẹ̀ẹ́ mi, tẹ́ jẹ́ tèmi, ó ti lè kí ìlú yẹn ó le tó, Ọlọ́run kò ní fi lé mọ́ ẹ̀yin, yóò fi dẹ̀yìn lọ́rùn ni. Àṣírí yóò ní tú láéláé. Pé ẹ lólùfẹ́ mi, ẹ ṣé. Kẹ́nì, ẹ ṣé o, brother mi. Ìyá mi ni Kẹ́nì. Ah, for the mama, mama K, mama K, ìyá gbòó, ìyá àfẹ́ ló dùn for the mama. Ẹni dààmú ìyá mi. Gbogbo àwọn tó ń làwọn sọ lórí wa, tó ń fàyè ní wá lára, ọ̀ràn fara ní wọn. Yes, àfi gbogbo fọwọ́sowọ́pọ̀ ká gbára kó lọ àwọn pípọ̀ yẹn. Wọ́n ti tà wá pátápátá. Kò sí nǹkan kan fúlù yẹn ju pé kán break ẹ lọ. Nothing. Ká break country yẹn làlàáfíà fi lè wà. Kò sẹ́ni tó lè tún ṣe. Tẹ́nìkan bá lóun lòun ó tún ṣe, kẹ́ lọ́ fọkàn balẹ̀ lórí irọ́ ni o. So Ọlọ́run níjà fọkàn balẹ̀ lórí ìyà. Ẹ ṣé ẹ̀yin tèmi o.
Tó bá sọ pé òun ò ṣe Islam mọ́, ó wá lọ join ẹ̀sìn míì, ó yẹ kó pa ni, nítorí pé ó máa fẹ́ leak àwọn secret kan nínú Islam, ó máa fẹ́ leak ẹ̀ fáwọn ẹlẹ́sìn míì.
Ibnu Abi Saruhin, ìyẹn tí ń bá nàbí ikọ̀ wáyìí tó fi Islam lẹ̀ ní tẹ́lẹ̀ fi mórí bọ́nà àdìsí yìí, òun ni kẹ́ ẹ dá pẹ̀lú mi. Tẹ́ bá tó wá dá pẹ̀lú mi, á sọ pé mo lè sáré ṣàlàyé àdìsí eléyìí.
Ànábì wa dákọ̀ àwọn tí mo sọ yìí, ànábì sọ pé tẹ́ ẹ bá ti rí wọn, ẹ pa wọn tiwọn.
Èmi gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn, táwọn jọ̀mọ́ mi bá wá sunkún bá mi wípé ó dá o, ìyá nǹkan báyìí ń jẹ àwọn, kí n wá dìde láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba, kí ìjọba máa wá sọ fún mi pé Nigeria is a secular state, so gbogbo ènìyàn ẹ má gbẹdẹ́bí, ẹ má gbẹdẹ́bí, kò ní sálàáfíà.
Gbogbo student ilé kí ẹ̀kọ́ wọn ní bá ṣe máa yẹ̀bọ̀n, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa jagun, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa wẹ̀. Ebi àdébí sọ pé gbogbo ọmọdé ẹ bá bí, ẹ gbogbo ọmọdé ẹ bá bí pátápátá, ẹ inú ẹ̀kọ́ tẹ́ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ̀rọ̀ yẹn láti lé òun ni bóòlù yẹn ṣe máa mú oògùn, bí yẹn ṣe máa wẹ̀dùn àti bí yẹn ṣe máa sùn.
Sí ìgbọ́ President General Nigeria Supreme Council for Islamic Affairs, Sultan Sokoto nìkan ni. Òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Tẹ́lòmíì bá tún declare àjọ kan ní ṣèjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, ní tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé káta.
Tí gbogbo nǹkan bá yẹn ṣàwàdà bí ti Islam kọ́, àwọn sọ pé àwọn lè fi Islam lẹ̀, fi Islam lẹ̀ báwo? Láti ṣe pé nǹkan rọ́ọ̀lù ọ̀ Islam rẹ, oore rẹ tó ga jù tó lù wá fún ọ má tiẹ̀ ro rárá láyé rẹ kò lè fi lẹ̀ fi kíni lẹ̀.
Ó wá dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ akéwù náà. Ẹ fẹ́ ń balẹ̀ dáadáa, ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sàásì wọn, bá ya wèrè wọn tí wọ́n wà.
Owó owó gangan tá à ń pè ní owó, ha ha, kó o tó rí ọ̀kẹ́ ìsọlọ́n báyìí.
Nígbà lè fi stop ẹ̀ ní pé kò sí bí sẹ̀ríà court tó ṣe wà tí ẹ̀yin bàbá wa ẹ̀ bá lè champion rẹ̀ tẹ́ pé gbogbo wa tá a gbégbèsè lé lórí, tá a ní láwọn ìlú kan, ó sì ìlú kan láti ní a lè máa gbé wọn lọ ọbẹ̀. Àmọ́ a gbọ́dọ̀ nígbìmọ̀ kan tẹ́yìn bàbá owó tó kó jọ tó jẹ́ ìgbìmọ̀ tó kọ́ fagbólẹ̀ Yorùbá tí àwọn ọ̀kọ́ máa rọrùn rẹ̀ lọ́dọ̀ ara.
Mùsùlùmí làwa la ìṣe kúnlẹ̀, mùsùlùmí làwa la ìṣe dọ̀bálẹ̀, torí pé ìwádìí fi hàn wá, wọ́n ní nínú àṣà àwọn abọ́gibọ̀ pẹ̀nìkúnlẹ̀ wà.
Come today, ladies and gentlemen. I hope this makes you well. The breaking news I'm seeing right now is that over 170 people have been unalived in a village called Woro in Kwara State. 62. Do you know what it means for 170 people to be wiped out from an entire community? And it is alleged that these people that have been coming to that community, preaching to the people to accept Sharia law and neglect any constitution of the Nigerian government. And all of a sudden, these guys just came yesterday in the evening and tied people. They tied people with their hands behind their back and